Gbogbo ojú tó ń wò mí, ẹ dúró ná. Níbo ni body Kristi ń lọ báyìí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ lágboolé Kristi báyìí tó rọ lọ́hùn? Ẹ tún wá gbọ́ àṣírí àwọn bàbá wa nínú Olúwa tó tún ti ń tú. Ẹ tún wá gbàṣírí Oyèdépò. Ó mà wá ga o. Ìyẹn pé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tá a ti ẹ̀ ń fi allegedly allegedly sí, ọ̀rọ̀ yìí mà ti ń dòótọ́. Ó dàbẹ̀ ní pé oògùn àfọ̀ṣẹ làwọn pípọ̀ yìí fi ń bá wa sọ̀rọ̀ lóòótọ́. Oògùn àfọ̀ṣẹ òǹdè olúgbòhùn ni wọ́n fi ń rọ̀nù ministry lóòótọ́ o. Ọlọ́run, tá a bá kàn ń tan ara wa jẹ lókù, because wọ́n ní, báwo ni mo ṣe fẹ́ put ọ̀rọ̀ yìí ná? Wọ́n ní tí kò bá nídìí ìdí iṣẹ́ ìdédé ṣẹ́, àbí báwo ni kí n ṣe put ọ̀rọ̀ yìí tó lè fi yé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi? Ẹ mọ̀, kéèyàn tó lè sọ wípé lágbájá ń jalè, wọ́n á ti rí traces ibi tó ti ṣe àfọwọ́rá. Ṣé mọ̀, a ní kinní kan ní ilẹ̀ Yorùbá wa báyìí, a lè rí nǹkan ẹyọ kan àbí méjì ká fi mẹ́ta kún, but tí a ò bá rí rárá, kò possible fún wa ká kàn déédéé sọ pé a rí láláì sọ pé a rí. Tó bá ní à ẹlẹ́ẹ̀lẹ́ ó jí nǹkan mẹ́ta, tẹ́ ẹ bá ṣèwádìí yẹn lọ, ṣèwádìí yẹn bọ̀, ó lè jẹ́ pé ẹyọ kan ní ẹlẹ́ẹ̀lẹ́ jí, but wọ́n pè ní mẹ́ta. But ìwádìí fi hàn wá lóòótọ́ wípé ẹlẹ́ẹ̀lẹ́ jí nǹkan yẹn, but mẹ́ta kọ́ ló jí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn bàbá wa nínú Olúwa yìí ṣe jẹ́ pé ó lè ká tiẹ̀ wá gbà wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ń ṣe 100%, but 70% inú ẹ̀ òótọ́ ni. Ṣe mọ̀ pé nǹkan tá a bá ti ń fojú 100% wò, tá a bá 70% níbẹ̀, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tìrò. Ẹ wá gbọ́ bọ́n ṣe ń tú àṣírí Oyèdépò níbi tó gbé ti ń lọ ń gba agbára. Ṣé ní ẹyẹ ń kọrin àbí bo lẹni ẹ wò? Ẹ má jẹ́ kó dàbẹ́ ní pé bóyá èmi ni mo máa sọ. Ẹ wá fi etí ara yín gbọ́ níbi tó ti lọ ń gba agbára ní ẹyẹ ń kọrin. Ẹ fi etí ara yín gbọ́, ẹ má worry.
Kọ́ṣẹ́ níbi tó ti lọ ń gba iṣẹ́ lọ́wọ́ bàbá arúgbó kan, bàbá àwọn bàbá oníbílẹ̀ yẹn. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. Ẹ wo Kúnlé Àjàyí, ẹ mọ̀ ó ń bẹ́ àwọn èèyàn lóyún jọ, ló ń bẹ́ àwọn ọmọ ọlọ́mọ lóyún jọ níbẹ̀.
Irọ́ o, irọ́ o, Kúnlé Àjàyí tó ń fọ kìnní fún Adébóyè.
Mo sọ fún ọgbọ́n ni mo sọ fún yín. Àwọn náà pé bàbá adé alágbára tó wá kí yín. Wọ́n ní Oyèdépò nìyẹn.
Ṣé gbọ́?
Wọ́n náà ní ẹ́ yes.
Oyèdépò àbí Adébóyè?
Mo kí everybody àtàwọn tó ti sọ̀rọ̀.
Ẹ bára lẹ̀kẹ́ gbọ́ dáadáa o.
Tó ti sọ̀rọ̀ tó wà ní àtàwọn tó ti fẹ́
Ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ lè subscribe sí Ẹlẹ́yẹlé Global.
Tẹ́mi bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a ní kúrò bí lálẹ́ yìí, ó dẹ̀ ti rẹ̀ mí.
Àwọn èèyàn ní àṣírí lọ́wọ́.
Mo jáde, mo tún padà wọlé torí ìyá mi pè mí ní Nàìjíríà.
Ẹ̀yà.
Bí gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe nígbà tí mo rí ojú píkṣọ̀ máa yẹn ni mo fi wá dúró sórí kíní, mi ò fẹ́ ṣe TikTok lálẹ́.
Ó ga o.
Bọ́n mo àwọn òpin dẹ̀ pé mo mọ máa yìí níbì kan. Later, gbàtẹ́ wá sọ pé Prince Gòkè, mo wá lọ wo profile, mo wá rí pé àwọn tí àwọn pásítọ̀ yẹn máa ń lò gẹ́gẹ́ bí instrument láti disguise and láti gba owó lọ́wọ́ àwọn èèyàn náà ní máa yìí. Torí mo rántí pé nígbà yẹn tí bóyá bíi last year or 2 years ago lẹ́yìn àṣẹ̀ṣẹ̀ orí kan tó kọ Ọlọ́run ò dàbí ènìyàn yẹn, ó ti ṣe record yẹn ti pẹ́.
Ẹ ọgbà tó rí yẹn ti jáde.
Kò rẹ́ni gbé òun síta. So unfortunately, lọ́jọ́ yẹn ó bá Prophet Taiwo pàdé. Àwọn iná wá lọ gbé sókè, ló wá kọrin orí ráhùn ràwọn lọ́jọ́ Ọlọ́run dáríjì mí. Ẹ rí pé kò kì í ṣe pé bóyá Ọlọ́run fún ní kíní bọ̀ tẹ́mọ̀. Everything tó bá ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọn ní Ọlọ́run, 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 but they are far away from the truth of God. Ṣe understand? So ibi nǹkan.
Tó jẹ́ kó wá lẹ́nu nìyẹn. So wọ́n máa pè é ká máa bẹ́ lórí bí ìgalà lórí altar yẹn.
Àfi bí ìgalà náà.
A máa bẹ́, a máa bẹ́, máa ní kó máa kọrin, àwa sọ story ayé ẹ̀. Ṣe understand? From there, àwọn masses, ẹ máa worú àwọn congregation náà tó máa ń dúró sọ́dọ̀ bàbá ẹ̀ látàárọ̀ dalẹ́. Àwọn tẹ́bí ń pa ni náà, àwọn tí à ń jẹ ni wọ́n náà. Wọ́n máa sọ́mọ́ wọn sórí ìdúró ń bẹ̀ látàárọ̀ dalẹ́. Wọ́n máa gbọ́rí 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 gbọ́rí. Àìsàn tí wọ́n kó lọ sí church yẹn gan-an máa kó padà wá sílé. Ìmí ò lówó oúnjẹ bí máa ti ṣọ́ọ̀bù ẹ̀ tó ti ń ta gúgúrú, tó ti ń tẹ̀pà. Wọ́n máa wà ń bẹ̀ látàárọ̀ dalẹ́ odidi ọ̀sẹ̀ kan. Bó ṣe ń parí program kan tó dé ní grand finale, wọ́n máa ti tún mú mi. Today is the kìnnìkan connection, today is the kìnnìkan kìnnìkan. Wọ́n máa ti tún bẹ̀rẹ̀. Ṣe understand? Ibi tóun ti bẹ̀rẹ̀ nìyẹn. I know, of course, pé kò relax tó ṣe relax síbẹ̀ yẹn, ó wá jà ní. Ṣe understand? Tó fi wá boldly, ẹni kó ti sọ láti beginning pé ẹ̀wọ̀n ní fẹ́ kí ọkọ máa raise causes, kí ọkọ máa sọ̀rọ̀. But obviously, when you are doing something contrary to the will of God, or when you are doing contrary to even to this Bible, we all know that the Bibles were written by authors. Authors, just like every other novels were written. That is how the Bible was written. And that is why it will never go out of the system, because the person who designed it sat down to put all the connections and ideas of people together. Ó mi owó ẹ̀ ní, owó ẹ̀ ló ń mì. Pípẹ́ pé mo jókòó, ẹni tó kọ Àdìtú Elédùmarè, bóyá máa tàwé ẹ̀ nìyẹn. Fables ni. Fables ni.
Ògbójú ọdẹ nínú gbórúmọlẹ̀.
Yẹ ògbójú ọdẹ ní gbórúmọlẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí.
Ìrèké Oníbùdó.
Bóyá Amẹ́ríkà lè wà ọ́.
Ìrèké Oníbùdó.
Kí ni òkè, I want you to kẹyẹ kí kò pè yín pé kí pè yín pé Bro Rotimi, what is going on in your area there? Kẹlẹ̀ fún mi download yẹ, kẹ bá mi kọ sílẹ̀. Kí n pé èèyàn tó wà ní Kútù Ẹnjì náà, kí ló ń ṣẹlẹ̀ lérí ayé, kí ló ń ṣẹlẹ̀ ní Greece, kí ló? That was what they did, and they put all this collection of books together, and the person genuinely wrote it down. But àwa la imagine, we are the one who imagine it in our heart that God gave.
Ṣé ẹ mọ̀ nǹkan tó funny jù? Ṣé ẹ mọ̀ nǹkan tó funny jù, ìyá mi? Ẹ mọ̀ nǹkan tó funny jù?
Bẹ́ẹ̀ni.
I want everybody to hear this.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé ẹ ráwọn ara àwọn tá a jọ wà ní school kan tó drop out, tí wọ́n lè ṣe 2x minus y equals 8, make x the subject of formula or make y the subject of formula? Orí wọn ò gbé rárá, kò yé wọn. Ẹ jẹ́ kí wọ́n bu òróró wèrè sí àwọn people lórí. Tẹ́ ẹ bá ríbi tí wọ́n ti ń defend the Bible, ẹ máa rò wípé àkáǹtì fún débi wípé wọ́n máa fún yín ní style tí Holy Spirit fi bá Mary sùn. Wọ́n á sọ fún yín. Ṣùgbọ́n common algebraic equation, wọ́n máa wò báyìí. These were people tó yẹ pé physics o, chemistry o, biology, kò sí tó wọ orí wọn láwọn kìíní rádaràda ẹ̀. Wọ́n ti ẹ̀ pọ̀ ní CAC dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ kó di ọ̀rọ̀ Bible, ẹ máa gbọ́, "You are misquoting it, you are ṣé kíní kan," pẹ̀lú òyìnbó wèrè tó máa wà lẹ́nu wọn. Nǹkan ti ṣe wá aláàní gbà sí.
Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan, nǹkan ti ṣe Áfíríkà gan. Ẹ̀rẹ̀ mọ nǹkan tó cause ẹ̀, system yẹn tó wrong láti ilẹ̀, òun ló cause ẹ̀, òun ló fún gbogbo wọn láyé jẹ. Ṣé mo pé mo comment kan síbẹ̀ yẹn sí pé àwọn parents wa lọ́ fa gbogbo kìíní. Èmi náà mo bá Kó dídí reverend kó bá mi sùn, reverend African Church.
YouTube ti padà o.
I joined my choir when I was young. Ṣe understand? So nígbà tí mo wá dé class 4, gbà tí mo dé class 4, máa yẹn ń make advance to me. Before class 4 yẹn, ó máa ń wá sílé wa because we were about 13 of us tá a wà nínú choir. Cousin mi kan, òun ní head girl Government College Agége, GCA Agége yẹn, òun ni. So èmi mo wà ní, mo lọ sí Ìlọrin Grammar School. So máa yẹn, òun ní reverend church mi. Ó ní àwọn ọmọ àbúrò ẹ̀ méjì ní school mi, Rọ́lákẹ́ àti orúkọ kan, àjọ wa class. So pàtó fẹ́ bẹ̀rẹ̀, ṣe mo ó ti marry tẹ́lẹ̀, ìyàwó ẹ̀ ò bá ṣe ministry, bóyá ìyàwó yẹn ò wá láti Ọ̀yọ́ àbọ̀ṣùn, bóyá ìyàwó yẹn ti kú, ó ti ní adult child. So bóyá fẹ́ marry, ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa fi gbogbo wa ṣe test. Bó ṣe ń yọ sí single ló ń yọ sí marriage, kìíní ló ń yọ sí teenagers. Now ó wá máa wá sọ́dọ̀ wa gan-an. Ó wá jíjọ́ kan tó bá ti wá Ní ọ̀nà o, reverend o, reverend o, reverend o. Àwọn máa realize pé kò kí ń dúró sọ́dọ̀ àwọn parents wa, kò ń dúró sí sitting room, inú yàrá wa ló máa máa bọ̀ straight. Àwọn máa fọwọ́ gún cousin mi ní ẹ̀gbẹ́ ṣẹ̀wọ̀n kó máa ṣe tó máa pè kí ní ẹ̀ta kéèké àbí kíní kan.
Ẹ kó mọ rìn yẹn jáké jáké.
Ẹ understand, a máa ṣe kíní yẹn. Tó bá ń ṣe, ara wa máa kó kọ́ọ̀tì, ara wa máa kó àwọn ẹgbẹ́ àti cousin mi máa wòra wa ní ojúṣe máa teenagers a máa mọ báyìí, a máa wò pé kí ló ń ṣe bàbá yìí. So àwa dọ́gbọ́n rìn mí síta.
Kẹ́ ẹ lọ gba àdúró dán wá.
Ó lè ní kí lọ mú gbálẹ̀ wá, ń bọ̀ wí, ń nà ọ́, lọ mú ẹgbàá wá fún mi. A máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ tíṣà ní Anwaru Islam Teachers College ní Azaru, Anwaru Islam Teachers College ní Agége. So ó máa ń ṣe kíní yẹn. So nígbà tó bá yá, tó bá rán cousin mi síta, á wà, ó lè máa fọwọ́ pè mí náà. So ìjọ pè mí àti cousin mi wá sọ pé ṣé o notice pé reverend máa ń gún, ó máa ń fi ọwọ́ gà wá ní ìgàdí àbí kọ̀kọ́ bẹ́ẹ̀, ó máa ń rìn wá ní kíní? Cousin mi ní, ṣé wọn náà notice? Mo ní mo rí wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún ẹ̀ kọ̀kọ́ bẹ́ẹ̀. Bí ó ṣe ń lọ nìyẹn pé wọ́n ń lọ. Ṣé mo pẹ́ tẹ́tẹ́lẹ̀, tó bá ti ń lọlé, a máa sìn wọ́n, gbogbo wa máa tẹ̀mọ́, ó ti wá lùs ọ̀nà ẹ̀ lọ́dọ̀ wa. Tó bá ti ń lọ, a máa sìn wọ́n. So àwọn parents wa máa bọ̀ wá pé ẹ̀yin ò ní wá sí reverend ní, ẹ̀yin ọmọ yẹn ti bàjẹ́. Àwa máa wò wọ́n pé à, àwọn parents ò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pé máa ìfẹ́ máa make advance at us. So bá tó wá padà dé, màmá mi àti màmá cousin mi yẹn, because family house ni, lọ́wọ́ ní ẹ̀yin ọmọ yẹn ti bàjẹ́ jù, kí ni reverend ṣe fún yín tí reverend wá ó kúrò ní odidi ilé ẹ̀? Ẹ ti rí bàbá oníbàbá fín, ṣé ilé wa nìkan ṣe ló máa ń wá ní kíríkan kíríkan? Àwa wojú ara lẹ́tà kò sọ pé ṣé mo pé reverend fẹ́ máa kí ọwọ́ bọ̀ wá ní ara ṣá lọ́ní ẹgbẹ́ ni yín sọ̀rọ̀. Ẹ̀yin ẹgbẹ́ rẹ̀ yìí tí wọ́n sọ pé àwọn parents ló ń kọ̀ sí kinní yẹn wàá, nítorí pé àwọn ti wà so used to going to church, and whatsoever the children said or told them, they would never believe. Àwọn parents wọ́n dẹ̀ ti sọ bí sí pé make your children your friend, make your children. Ṣé ní gbogbo ọmọ tó fall victim láti kékeré láti fall victim? Mo ń sọ pé láti nítorí pé gbogbo wa ni as a child, kò yẹ yín? Then àwọn àgbàlagbà tí wọ́n wà nínú the bondage yẹn sì tá à ń preach fún, tó jẹ́ pé tẹ bá lórí Facebook, tẹ comment, àwọn kan náà máa attack yín padà, because it has been they brainwash them. You understand? It has been part of their ways of life. They know what we're saying, but they have been used to it. It has become part of them. They don't know how to come out of it. It's a bondage. It has become a bondage. Oh, a change doesn't come easily. You understand? Ìmí máa kú sínú ẹ̀ nínú wọn bẹ̀ yẹn. Ó lè sọ wá ní ẹ ló bẹ̀ ló tẹ̀lé ẹ ti tún ti case Pastor Olúwa lọ ti pẹ́. Àwọn kan mọ òtítọ́ ẹ̀ sí, wọ́n dẹ̀ sì ń throw words at you. Wọ́n sì tún máa bá yín jà pé bẹ́ẹ̀ làwọn máa kú sí kíní kan kíní kan, pé ṣé kó tì pé ẹ̀ ń tìtẹ̀. Tó bá dọjọ́ yẹn, wọ́n wá ní ẹ̀yin ẹgbẹ́rẹ́ yìí, ṣé torí ẹ ti ń yọ ẹ̀pà láyà? Ṣe àwọn pé that time bí class 3 yẹn, ẹ pé class 3 yẹn, ọmọ ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ máa yọ kókó yàn. Ó ní ẹ̀yin ẹgbẹ́rẹ́ yìí, ṣé torí ẹ̀pà ródóródó tó wà láyà kíní yẹn dùn wá? Ṣe mo pọ́ ọmọ tẹ bá sọ kíní yẹn fún ní Áfíríkà, ọmọ yẹn máa dákẹ́ ni.
Ó ti ó máa pa mọ́ra ọmọ mi bẹ́ẹ̀.
Ó máa, that is, if that child will keep quiet for life. Ẹ wo orú woman tó sọ, ẹ wá dúró trauma tó wà lára woman yẹn, kò lè sọ fún ìyá ẹ̀. Ṣé mo pẹ́ mo parí ẹ mọ orú reverend yẹn tó ti yẹ kí wọ́n já sí wọ̀ tàbí kó ti lọ sẹ́wọ̀n tipẹ́tipẹ́. So many people, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ọmọ mi kò ready láti máa ṣe ń bí, ṣe ń bí, ṣe ń bí, dóńbí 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 dóńbí, but àwọn àgbàlagbà yẹn ló ti kọ́kọ́ waste life àwọn ẹ̀ láti kékeré, so they are be used to it.
Àní dákẹ́ bẹ́ẹ̀.
Mo sọ fún yín pé ẹ kẹ́ ṣì treat parents, ẹ sì máa treat parents náà if you really want to get people out of it, because àwọn kan ti wọnú ẹ̀, wọ́n ti dense into it. But what about the children who are coming? For us to be able to help them, ẹ máa sọ̀rọ̀ sáwọn parents yẹn gan-an.
À ń ṣe, a máa ṣe family kìíní, à ń ṣe family cycle náà.
Láti make àwọn ọmọ wọn kó jẹ́ friend wọn.
Ẹ ṣe, ìyá.
Tí bá ní kí n lọ sọ́dọ̀ èmi, mo comment kìíní kan lẹ́ẹ̀kan pé Oyèdépò ẹ̀yẹ kọṣẹ́ níbi tó ti lọ ń gba iṣẹ́ lọ́wọ́ bàbá.
Ẹ máa gbọ́ o.
Ẹyẹ ń kọṣẹ́.
Àwọn bàbá oníbílẹ̀ yẹn, òun tọrọ mo sọ fún yín. Ó pẹ́ kí tó má rí. Ẹ̀gbọ́n mi wá pè mí lọ́jọ́ yẹn. Èmi tẹ̀ tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo máa ń kọrin ní camp yẹn.
Ẹyẹ ń kọṣẹ́.
As in to minister at the camp. Èmi àtàwọn Bukky Bakes yẹn.
Ṣé ní Redemption Camp àbí Winners Camp?
Ní èyí tí jẹ́ ohun Redeem Camp.
Ok, oyè jẹ bàbá Adébóyè nìyẹn.
Bẹ́ẹ̀, bàbá Oyè Adébóyè, mo ń kọrin bẹ̀. To lead the camp, mo ń lead the camp, mo ń sọ fún, mo ń lead the congress. Mo ń lead convention. Ẹ bá mọ ibi tẹ́mi náà ti wọnú wọn dé. Ṣùgbọ́n tí ẹ bá wọnú wọn, ẹ ní mọ òtítọ́. Tẹ́ bá wọnú wọn, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wá dérú ìlú yìí, lójú yìí máa wá là wípé so you have just been wasting your time.
Fún ìgbà tẹ wà bẹ́ẹ̀, kí lẹ lẹ́ẹ̀rí? Torí time, kí lẹ lẹ́ẹ̀rí ń bẹ̀ ìgbà tẹ wà bẹ́ẹ̀?
Now, nígbà tí ó pẹ́ kí n tó má rìn yẹn, àwọn ẹ̀gbọ́n mi wá ń pè mí pé ìwọ ọmọ yìí, church tó lọ gbé sórí tó lọ gbé sórí. Anyway, mo wá lọ sílùú wa lọ́jọ́ yẹn. Ẹ̀gbọ́n mi wá sọ fún mi pé mo jẹ́jẹ́ kó rí mi pé nígbà pípé kan waste time ni. Mo ti ń pé 40, mi ò mọ́kọ wálé. Mo ń ṣe the Lord would, the Lord would, the Lord hasn't spoken to me, the Lord would do, the Lord would do. Wọ́n bá sọ fún wọn láwọn lọ wo màmá àwọn ní Ẹ̀yẹ Kọ́ṣẹ́, Ẹ̀yẹ Kọ́ṣẹ́ lọ́nà Ẹ̀gbádùn yẹn ni Ẹ̀yẹ Kọ́ṣẹ́ yẹn wà. Wọ́n náà ṣe fẹ́ wọnú village yẹn báyìí, àwọn kò rí entourage, àwọn cars, àwọn bíi cars, àwọn bíi ẹgbẹ́ president wá kíyàn. Wọ́n ní bí àwọn ṣe wá dọ́dọ̀ bàbá yẹn náà ní bàbá torí ẹ court làwọn ti ń ṣiṣẹ́, àwọn náà máa ń lọ dìrà ń bẹ̀. Wọ́n náà sọ pé wọ́n náà sọ pé bàbá, ta ni alágbára tó wá kí? Wọ́n ní Oyèdépò nìyẹn. Wọ́n náà ní ẹ̀ yes.
Oyèdépò àbí Adébóyè?
Pé Oyèdépò nìyẹn. Èmi worship lọ́dọ̀ Adébóyè ńgbà yẹn ni èmi ti wà entangle síbẹ̀ to the extent tí mo wá lọ́kọ.
So ibi tẹ́ wá lọ yẹn ni wọ́n ti wá sọ wípé bàbá ló wá kí wọ́n bẹ̀.
Ẹ̀gbọ́n mi ló wá sọ bẹ́ẹ̀ níjọ́ tí mo wá lọ sílùú wa lọ́lẹ̀. Olúwa ṣeun pọ́lọ́hún tiẹ̀ gbé mi wálé torí ti sú èmi náà. A ti wà ní ṣọ́ọ̀ṣì, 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 ṣọ́ọ̀ṣì. Tó bá múyàn lọ síbẹ̀, wọn lọ́lọ́run ò sọ bẹ́ẹ̀ pé kò fẹ́ nìyẹn. Tó máa fi wẹ́ẹ̀sì tẹ́lẹ̀ torí kó rí gift ẹ̀ tó ń lò. Wọn ò fẹ́ kó kúrò church yẹn. Obviously, wọn ò fẹ́ kó marry. Kò máa mú tẹ̀, kò máa mú fìfẹ́ máa ṣe evangelism kẹsẹ̀ ti Monday, Tuesday, Wednesday, Thursday.
Kí wá ní reaction yín nígbà tí wọ́n sọ fún yín pé Oyèdépò wá gbàṣẹ́?
Ah, mo bá wọn jà ni. Mo ní ẹ má brainwash mi, irọ́ ni. The Lord said it is written, it is written ní mí gbà yẹn.
Ǹjẹ́ It is well.
Ṣe understand? Ẹ wọ́n, mo sọ pé mi ò lè tí bá sọ tán, mi ò lè sọ tán.
Ẹ mọ̀rọ̀ ní tó bá di ọ̀la, a tún máa ṣe live video lọ́la.
Ẹ wo Kúnlé, ẹ wo Kúnlé Àjàyí, ẹ mọ̀ pé ó ń bẹ́ àwọn èèyàn lóyún jọ, ló ń bẹ́ àwọn ọmọ ọlọ́mọ lóyún jọ níbẹ̀.
Irọ́ o, irọ́ o, Kúnlé Àjàyí tó ń fọ kìíní fún Adébóyè?
Mo sọ fún ọgbọ́n ni mo sọ fún yín. Ẹ mọ̀ pé ìgbà kan wọn ò jẹ́ kó wá minister ní camp, wọ́n fi pe Nathaniel Bassey, ó ń serve punishment nígbà yẹn ni. Ó máa ń bẹ́ wọn lọ ní gbogbo Èbúté Mẹ́ta yẹn lọ ni. Ẹ mọ̀ pé ti marry, ọmọ kan ṣo ló bí for a very long time, ó fi yọ ọ́. So kò bímọ, òun náà try. Ìyàwó ẹ̀ dẹ̀ ti kúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀, wà ní London, òun nìkan ló wà Nàìjíríà. Kẹwàá kọ́ àwọn ọmọ odidi 5,000 choir member tí ó mass choir. Ẹ mọ̀ pé wọ́n máa bẹ́ wọn lọ ní gbogbo ẹ ó lọ alọ́ ń ṣe rehearsal lẹ́bùté Mẹ́ta, ó ń bẹ́ bò lọ ní òtọ́rọ̀, ó ń bẹ́ bò ní. So ó máa ń bẹ́ lady kó bá tí yẹn wá lóyún, ó máa ń ṣe, ó máa ń ṣe, ó máa ń ṣe, ó máa ń ṣe oyún yẹn. So gbàtà wọn wá lóun ò ṣe oyún mọ́, ọmọ yẹn wá bímọ, òun ló wá hàn sí bàbá lọ́wọ́ ní pé òkè pé kó step down.
Kó tiẹ̀ step down ni, kò ní ṣe sack.
Tó fi step down bóyá ló tó 2 months tó wọ́n ti wò bí ààyò Ọlọ́run, òun ló gbé bàbá wọlé. Tẹ bá rántí ní yẹn bí 2 years or 3 years, 4 years ago, òun ni Nathaniel Bassey ṣe wá minister. Ṣé mo pé tí o Kúnlé ló máa ń gbé bàbá wọlé tó bá kù díẹ̀ kí bàbá minister.
Ẹ ó ní the last person tó máa minister kí bàbá tó wọlé.
Ní ọdún yẹn, ní ọdún tí mò ń sọ yìí, àwọn tó bá mọ̀ nípa ẹ̀ wọ́n máa gbọ́. Lọ́dún tí years ago, Nathaniel Bassey ló gbé bàbá wọlé tó ló ń serve punishment, but within a short time wọ́n reinstate ẹ̀ padà. Ẹ wo school tí òye lèmi ti ń ṣiṣẹ́, Christ the Mass College. Tí bá sọ gbogbo nǹkan tó ń lọ níbẹ̀, ẹ máa máa wò ó, ẹ máa
Ebube Chineke,
You are right. Terry, òwe ọkọ ló sọ báyìí pé Ẹ̀wọ̀n nǹkan tó bà Nàìjíríà jẹ́ ó pọ̀.
Ẹnìkan ti sọ bẹ́ẹ̀.
A kò máa sọ pé politician tó bẹ́ẹ̀ ni wọn ò lè ṣe lè jáde láti bẹ́ẹ̀ ní politician.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ìyá mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Worst things.
Pẹ̀kúlẹ̀ àṣẹbọ tó máa ṣẹlẹ̀. Ẹ mọ ẹ jẹ́rìí, mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tó tóbi ni. Ṣé ẹ máa wà délébù lọ́la? Máa ṣọ́la ní Friday?
Ọ̀la ní Sátidé.
Ọ̀la ní Saturday. Ṣé kìí ṣe bẹ́ẹ̀ lọ bí iṣẹ́ lọ́la?
Ẹ.
Live video máa lọ́la, kò tí ẹ̀ ní ànípìlẹ̀ yóò di 7 p.m. A máa bẹ̀rẹ̀ láti 5 p.m. Nigerian time. Ọ̀la yẹn máa jẹ́ personal experience day. Láì fi nǹkan kan pamọ́ rárá, ẹjẹ́ àṣẹ ní ẹnìkan náà tó ti kọ́, wọ́n ti confirm ẹ̀ ní orí Facebook and about it too. Ẹ jẹ́ ká ṣe é ní ọ̀la Saturday.
Ṣé èèyàn kan ló sọ pé you are too much? Èèyàn kan ló sọ pé you are too much. Ó tọ́ ni náà. Ó tọ́. Tẹ̀bá ní school ibi tí Christ Redeemer's College tó wà níbi mọ́sí mi yẹn. Tẹ̀bá mọ́ ọmọ yín lọ síbẹ̀ ní JSS 1, ọmọ yẹn sì lè ní virgin. After first term báyìí, ọmọ yẹn máa break virginity ẹ̀.
Kí ló ń fẹ́ jí ni? Kí ló ń jí ìfẹ́ wọn?
Kí ló wọ́n máa work in twos nítorí wọ́n máa ní ẹ̀gbọ́dọ̀ nà wọ́n. Gbogbo wọn kẹ̀dẹ́rẹ́, ọmọ pastors ni wọ́n. Ọmọ pastors ni wọ́n. Wọ́n bá tẹ bá ká kúkú àgbàdo mọ́ wọn nídìí báyìí. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ni. Oh, you're lying. No, that's not true. No, àwọn ọmọ prominent enlightened pastors. Kí lẹ̀ sọ? Ṣé wọ́n dúró sílẹ̀ ni wọ́n dúró sílẹ̀ náà? Èmi owó olówó tó fẹ́ lọ gbà àwọn lọ.
Abájọ tí wọ́n ní pé ká má mọ̀ ṣé pé mọ̀ pé èpè ràn wọ́n nìyẹn.
Oh. Ẹ wo.
Ẹ jẹ́ kí n ṣètìlẹ́sì jẹ́ ní títí nípa ti ẹ̀wọ̀n dàkìní. Ẹ jẹ́ bá wa ready lọ́la. Ẹ jẹ́ kí n jẹ́ kí tẹ́ ẹ bá fọ́ gbogbo table tán, kí la fẹ́ jókòó lé lórí lọ. Ah, ẹ jẹ́ ń da yín lẹ́nu dúró náà. Ẹ ẹ Mr. A.
All right, sir.
Ìyá mi. Abájọ tó ní ká má mọ̀ ṣe pé ègbé ó jà yìí, yóò ja ìrandíran yìí, yóò lùṣọ lórí ibù yìí. Innocent Nigerians lẹ́gbàá yé wọn jẹ́ débi báyìí. Ọlọ́run ò ní fayọ̀ fún yín, ẹ̀yin wèrè. Mr. T, ẹlẹ́fẹ́ sáré sọ nǹkan kan. Ẹ́
Òbí dáná pàjá pàjá forever.
Bàbá mi.
A máa pàjá títí láéláé. Ẹ̀yin ẹ̀ mo kí gbogbo lé o, ẹ̀kọ́ ọ̀lẹ́.
Ẹ̀kọ́ lè bá.
Ẹ̀kọ́ alẹ́ ní ẹ bá wà lọ́rùn.
Yes, sir.
Ẹ̀ gbogbo gbàgbé bá yẹ kó gbogbo yín. Ṣé gbogbo wa là ń sọ nípa àwọn pásítọ̀? Àbọ̀rọ̀ mi yìí. Ibo la fi àwọn àfáà sí? Ibo la fi àwọn àfáà sí?
Lórí péèjì títí wa ṣòye yín, tó bá ẹgbẹ́ fẹ́ gbọ́ nípa àwọn àfa, ẹnìkan ò lè dá gbogbo iṣẹ́ ìṣe. Àwọn tó ń sọ títa àwọn àfa kí ẹ pé bóyá wà one sided. Tẹ́ bá lọ sórí péèjì àwọn MS bàbá, tẹ́ lọ sórí péèjì àwọn Àkànbí Ọlọ́ba, wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe tàwọn àfa kíkankíkan. Ṣùgbọ́n lórí péèjì wa, tó bá yẹ pé bóyá anybody jẹ́ victim àfa, wọn ò bí ìyá mi dá kí n mọ̀ gbé síta. Ṣùgbọ́n àkànlè mọ́ sọ tá a mọ̀ jẹ́ ẹ̀yin náà ṣàgbọ́ gbogbo eléyìí tá à ń sọ yìí nípa títí tàwọn àfáà. Tẹ́ bá lọ sórí péèjì àwọn Àkàrà Ògùn, wọ́n ń ṣe títí tàwọn oníṣẹ̀ṣe náà bẹ́ẹ̀. But it doesn't mean pé tó bá gbó oníṣẹ̀ṣe wá sórí péèjì ní pé kí n mọ̀tún láṣìírí èèyàn tó máa pa ló máa pọ̀. Èmi ò bẹ̀rù ẹnìkankan àti Elédùmarè. So ẹ sọ nǹkan mi, bàbá mi.
Ẹ ó ti wọ́n ṣe gan.
Yeah.
Ṣé ni èmi kàn fẹ́ lọ àwọn èèyàn ní ìyànjú, mo fẹ́ ṣí wọn ní gbẹ́rẹ́ papọ̀ ni. Nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní èmi kò inú tèmi dùn kó ń ṣẹlẹ̀ ní apá kan, nítorí pé ó ń la àwọn èèyàn lójú. Àní economic situation ní Nàìjíríà ní lẹ́yìn, mo lè sọ wípé Elédùmarè jẹ́ kí ojú wa fi là ní. Nítorí pé tí nǹkan bá gbọ́ rosy ní Nàìjíríà, tí ebi ò mú àwọn èèyàn wọra, tí economy ò fi bẹ́ẹ̀ dàrú, Ìkọlù dáadáa. Mo bá mo fẹ́ Ìkọlù dáadáa ní Èkó. Tí ẹ bá lọ sí Ìkọlù yẹn, other side Ìkọlù, other side ní express lọ, wọ́n ń pe àáfàá kan ní Àríkọ̀ṣe. Yes, Àríkọ̀ṣe ni wọ́n ń pè. Bóyá pé Àríkọ̀ṣe yẹn, tí ẹ bá ti ṣe ń wọ ọ̀bí ẹ̀ báyìí, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ sọ pátápátá a ti máa sọ, ẹ bá wá, a ti máa sọ fún yín, a ti máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n torí pé ilé tí àwa ti jáde, gbogbo àyíníke wọ̀nyí, gbogbo òṣèré yìí, àwa tó mọ̀, ṣùgbọ́n àwọn olùkọ́ bá wò jẹ́ kí àdúrà sọ pé ẹ̀fẹ̀ ó ń bọ̀ wá, tó bá yá, tó bá lọ́jọ́ wájú, ẹ̀ máa kẹsẹ̀. Kí nìkan náà tẹ́ bá ti pè é sílẹ̀ pé ẹ̀ ń bọ̀ wá láti sorúkọ yín, wọ́n máa mú pépà, plain paper, A4 paper yẹn, paper sheet A4 yẹn. Tẹ́ bá mú A4 paper sheet yẹn, wọ́n máa ti wá kọ nǹkan tí wọ́n máa fi kọ orúkọ yín sí lórí A4 paper yẹn, white. Tẹ́ bá ti wá A4 paper white yẹn, ẹ̀yin wàá ní kó kọ orúkọ yín sí. Báwo lè ṣe rí kó orúkọ yín sí? Òun ní pé candle náà máa fi kọ́. Ẹgbẹ́ sọ̀rọ̀ mi. Wọ́n máa fi candle kọ́. Tí wọ́n ti candle kọ́, wọ́n máa fi sí àárín àwọn pépà. Tí wọ́n ti sí àárín pépà, wọ́n lè fi mark ẹ̀. Tí wọ́n ti fa candle yẹn, bá ti fà jáde báyìí, wọ́n nígbà nǹkan bá báyìí ló fẹ́ bá wà, nǹkan bá báyìí ló fẹ́ wá. Wọ́n wá mú eérú, wọ́n wá fi sí ní orí, wọ́n á fi rá, wọ́n á fi rá. Bá ti fi rá báyìí, a máa gbókọ̀ yìí jáde, a máa gbókọ̀ jáde, a máa sọ bá báyìí báyìí báyìí. Àwọn èèyàn á rò yí bóyá wọ́n mọ ṣé wọ́n rí nǹkan ni gbàgbé àti wọn rí nǹkan kan. Tí ẹ bá ní ká mú, tó bá ní kẹ́ mú 1 million wá pẹ̀lú agbára ọlọ́ọ̀kẹ́ tẹ́lẹ̀ máa fi lẹ̀. Ẹni tí mo sọ kẹ́kọ̀ọ́ sọ yìí, ẹnikẹ́ni lè gbìyànjú ẹ̀ ní yẹ́wò kí ẹ mú káàdì kẹ́kẹ́ kọ̀ọ̀kan sórí pépà dé pépà, kẹ wá fún ọ̀jẹ̀, kẹ wá lọ wá bóyá eérú àbí ẹ̀pẹ̀, nǹkan tẹ́ ẹ kọ síbẹ̀ máa hàn jáde. Ó máa fà lè ní. So ó tún ìyẹn tún lọ báyẹn, wọ́n tún magnet. Tẹ́ bá mú magnet, wọ́n á jì í tíra, wọ́n wá mú igun opposite ìyẹn, north pole and south pole. Wọ́n wá mú nǹkan, wọ́n máa fi dá láàárín. Ṣé ìwé tó dá láàárín yẹn, wọ́n máa mú another magnet, wọ́n fi sí abẹ́ kan ní abẹ́ awọ, flat magnet ní abẹ́ awọ nílẹ̀ ilẹ̀. Tẹ́tẹ́ yìí níwọ̀n yìí pé
Magnet wà lábẹ́.
Tó bá ti wá ju magnet yẹn sí apá ọ̀tún yẹn, north pole yẹn á máa fa south pole yẹn padà. Wọ́n máa sọ fún yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí o, pé nǹkan tẹ̀ ń fẹ́ yẹn ò ṣe ní pé kò bọ́ sí ló jẹ́ kí ẹ̀ máa padà. Gbọ́dọ̀ magnet wà lábẹ́ yín. Ìyá ẹjọ́ bí Ọlọ́run, èmi sọ ni àlàáfíà ìlànà gbogbo bọ́lá pé bàbá wa ò ní ìwà. Gbogbo ọmọ tí bàbá bí àmẹ́jìlá ní gbogbo wa, ìlú ìbò ní gbogbo wa wà lẹ́nu. Ó máa ń sọ yìí pé tẹ bá ta yẹ̀pẹ̀, ẹ máa rí, ẹ máa gbowó òkúta bẹ́ẹ̀ ní ìlú ẹ máa ṣe. Sọ̀rọ̀ ṣe ti bá yóò àwọn ìyá ni mo ní láti bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ní ayọ̀ ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ṣubú ní èní wọn rí ọkọ, ìyá ló fa àwọn ọmọ lọ síbẹ̀. Ìyá ló fa àwọn ọmọ obìnrin wọn lọ sí ibẹ̀. Nítorí pé tó nǹkan bá dé, ìyá ló máa mú ọmọ lọ síbẹ̀ pé ẹ lọ sọ́dọ̀ àfà lágbájá, ẹ lọ sọ́dọ̀ òkè lágbájá, ẹ lọ sọ́dọ̀ pásítọ̀ lágbájá. Ó ṣẹlẹ̀ sí mi ní ọjọ́ kan, arábìnrin yẹn, ọkọ ẹ̀ wà ní US, ó lè ní láti kó ní US báyìí, ó wà láyé mo ń sọ̀rọ̀ ẹ̀. Ìyá ẹ̀ láti sọ fún mi pé òun ò lè jẹ́ kí n fẹ́ ọmọ òun láyéláyé, pé tó kí n bá fẹ́ ọmọ òun, ọmọ máa kẹ̀yìn sí òun.
Kí ló fà á?
Mo ní kí ló dé? À ó ní mò ń mọ̀ mi tí bẹ́ẹ̀ ṣe máa rà mí lọ pé mò ń ṣe èèyàn lásán, pé alágbára èèyàn ní, pé gbogbo nǹkan tí lórí àwọn ẹgbẹ́ tó ń fi jẹun. Ẹ jọ lórí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ má nígbàgbọ́ lórí pásítọ̀, ẹ má nígbàgbọ́ lórí àfáà.
Ẹ ṣé, bàbá.
Èyí tẹ́ jẹ́ mùsùlùmí, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ wà nínú Kùránì, ẹ̀ka fún ara yín, kò dúdú. Ẹ̀yin tẹ́ jẹ́ kìrìsìtẹ́nì, kò dúdú fún yín rárá àtọ́ tẹ́ bá lè nígbàgbọ́ lórí ohunkóhun. Ẹ pé lẹ́tùn máa rè á ká yín lọ́wọ́ lọ́wọ́ fara pamọ́ sí yẹn níyà.
Ká máa ṣe díẹ̀ díẹ̀ náà ni. Àwọn ẹ mọ̀ pé wàhálà náà máa fa wàhálà more than 200-300 years ni.
Ṣé mẹ́ta tó wà mọ́ kíní kan o? Àáfàá ó yàtọ̀ sí mùsùlùmí o. Àáfàá business ni o, ẹgbẹ́ ẹ̀sẹ̀ kílíà. Ṣé ìbá sọ fún òjì àfẹ́ má lọ fojú bó jẹ́ èèyàn náà wò ó? Business ẹ̀ ló dá lé iṣẹ́ ẹ̀ sílẹ̀ ni. Àáfàá ò ní ẹ́ bá bó ṣe pé kẹ́ ẹ lọ kírun. Pásítọ̀ tó dẹ̀ dá chọ́ọ̀chì sílẹ̀, ó ti register chọ́ọ̀chì ní orúkọ ti ara tiẹ̀ àbíyàwó àbí àwọn ọmọ. Ẹ̀ bá dá 10 million sínú chọ́ọ̀chì yẹn, tẹ́ bá máa kú mbẹ́ ẹ̀ back of no return lẹ gbà lẹ bọ́ sí. So you can hire and you can fire. So ẹ bá yẹn
Thank you so much.
Agbára ó ti yẹ lọ.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ṣé wà bẹ́ẹ̀?
Bàbá Rotẹ́sì.
Yes, sir.
Mo wà bẹ́ẹ̀, mo wà bí mo tẹ́tí gbọ́ nǹkan tó ń lọ.
Abẹ́ ìjọ gbogbo bó ṣe ń lọ nígboro ayé lè nìyí.
Ayé tó tó, ayé àkàmọ́ra.
Ayé tó tó.
Àwọn kan ló gbé ṣọ́ọ̀ṣì sórí.
93.1 mo wá ṣe. Lẹ́mi mú 2.8 gbẹ̀dẹ̀.
Ok, náà ń pẹ́ mo pẹ́ ayé tó tó mọ̀ wá, ayé tó tó, ayé àkàmọ́ra. Ọ̀gá Rótìmí, nǹkan tẹ̀ ń ṣe kò burú, ó dáa, ó dáa because ó ń la ojú àwọn kan ni. Ìmájà àwọn ọ̀rọ̀ kan tí mo ti gbọ́ ń bẹ́ lálẹ́ yìí. Àṣìṣe ẹ̀rù ń bà mí, ẹ̀rù ayé bà mí. Tó o in as me as èmi kò bẹ́ẹ̀ bí ẹnìkan ìbílẹ̀ ni mí. Mo tọ́ jẹ́ chief, so as a chief ìbílẹ̀ ni mò ń ṣe. Ní ìgbọ́kànlé nìkan pé òun bá gbàgbà fún mi tí àtọ́ tí problem mi máa solve. I pray for myself, mo gbàdúrà fúnra mi. So mi ìbílẹ̀ pé ẹnì kankan ó lè ṣe nǹkan fún mi lẹ́yìn Ọlọ́run, nobody. Because ibi tí mo délé ní lónìí báyìí tí mo wà lónìí, Ọlọ́run ló gbé mi débẹ̀, kì í ṣe àdúrà nìkan. Mo ti ṣàkíyèsí àwọn pásítọ̀, mo ti pẹ́. Wọn ti gbàdúrà pé kí ni máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ rí. Ẹ̀yìn tó bá dé bá dúró, tó bá gbàdúrà fúnra mi, ó máa ṣe, ó lè máa rí bẹ́ẹ̀. Pásítọ̀ ló ní kí wá lọ sí farm tó jẹ́ farm yìí. Pásítọ̀ ni. Jẹ́mi ló dẹ̀ lọ under 2 years. Àdúgbò pé mi ìyàwó yẹn. Since then, débi tí ti sọ̀rọ̀ yìí, ó yá, ó jí owó mi fún lọ́rọ́ fúnra kìtà, ó fi ra piano sí ṣọ́ọ̀ṣì. Wọn lè bèrè ibi tí ó ti rówó yẹn. Àti ọ̀pọ̀ ọlọ́pàá mú wọn. Wọn ọ̀gá ẹ̀ pápá ọ̀gá ẹlẹ́sẹ̀ ìsìn pàṣẹ yẹn kò débi tí mo wà sí lọ́dún lórí báyìí.
Ṣé wàá ṣe lọ sí church? Ṣé ẹ ṣe lọ sí church?
Èmi mo wà lẹ́mi o. Mo lè ṣe, mo ti máa iṣẹ́ mi, odò ni mo ti ṣiṣẹ́ 3 weeks out of the town, 3 weeks I come back home.
Ẹ ṣé, bàbá mi.
Ok now, yá ọ̀rọ̀ láti gbọ́ yẹn. Ẹ gbàṣírí, ṣé ẹ gbàṣírí bó ṣe ń tú? Eh? Oyèdépò, ṣé ẹ gbàṣírí bó ṣe ń tú níbi tán pé tí ń lọ ń gbàgbára? Ṣé ẹ ti rí wípé ẹ̀mí òkùnkùn náà fi ń control wa, ẹ̀mí òkùnkùn náà fi ń bá wa gbé, ẹ̀mí òkùnkùn náà fi ń bá wa sọ̀rọ̀? No wonder. Ṣé ẹ ti rí? Mo sọ, mo ní ọ̀rọ̀ Olúalọ́ yìí á tú pẹrẹpẹrẹ sílẹ̀. Ọ̀rọ̀ Olúalọ́ yìí á tú nǹkan tí kò yẹ kó tú. Ṣé ẹ rí pé ó ti ń tú báyìí sìn? Wọ́n dẹ̀ ní àti ìgbọ́n kankan, wọ́n láti gbọ́n kankan. Wọ́n ní kinní yìí, platform yìí, Rotimi Daniel yìí, ó ti ń build courage àwọn èèyàn. Gbogbo àwọn tó ti fi orúkọ Jésù pamọ́ra wọn, gbogbo àwọn tó ti fi kú dẹ́rùbà, gbogbo àwọn tó ti fi oògùn tó ti fi dè wọ́n lọ́kàn mọ́lẹ̀, tẹ́rù ń bá wọn, 90% èèyàn ni ò tí lè jáde sọ̀rọ̀ báyìí, tó yẹ pé kò sí nǹkan méjì torí ẹ̀rù bí báyìí náà ni. Ṣe ara wọn tó ń jáde yìí náà, inú fo ẹ̀dọ̀ fo kan ni wọ́n fi ń jáde, tí wọ́n fi ń sọ wọn ọ̀rọ̀ yìí, torí pé kí ni? Wọ́n ń bẹ̀rù pé kọ́ máa lọ rán àgbà nípa sáwọn, kọ́ máa lọ bàtà wọn jẹ́, kọ́ máa lọ ṣe kíní kan fáwọn. Ìwọ̀nba àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, pẹ̀lú gboyà ni wọ́n fi ń sọ. Inú fo ẹ̀dọ̀ fo òun ni wọ́n fi ń sọ. Bọ̀ tó bá wá rí wípé program yìí ń continue báyìí, táwọn èèyàn kọ̀ọ̀kan ń jáde tó ń sọ̀rọ̀, ibi tẹ́nìkan ti jáde, ó máa fẹ́ lòmíì ní courage, ìyẹn náà jáde, afẹ́ni mẹ́ta ní courage, àwọn náà jáde, àwọn mẹ́ta wọn á di mẹ́fà, àwọn mẹ́fà wọn á di 10, àwọn 10 wọn á di 20. Tá a bá fi máa rí December, ẹ máa rí pẹrẹpẹrẹ àṣírí tó máa tú. Gbogbo ikú tó ń wò mí, ẹ jọ̀ọ́, mo gbàládùá fún yín, ẹ ò ní rí ohun gbé sọnù bí ó ṣe bí ọmọ, ẹ ò ní bọ́ sọ́wọ́ o, ẹ ò ní ràrà. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní kóná mọ́ tí yín lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Àṣírí ilẹ̀ tí ń gbọ́ yìí o, àṣírí sì pọ̀ tẹ́ tún ṣe máa gbọ́. Mò ń padà bọ̀, ire o,